Babali Production.
Ó solid boy.
Production.
Ó pọ̀, ó ṣáàtì, ó nànà, Samskid on the way. Ó nànà nà, ó yeyeye. When there is no money, my mama always tell me say, ọmọ mi, you gonna make it. Many people dey tell me say, báwo máa jẹ́ kí n blow now? Ṣebí na money be necessary, ṣebí na money be necessary. Mo fẹ́ lówó ju Dangote, mo fẹ́ lówó ju Ọ̀tẹ́dọ̀lá láyé. Bàbá wa gbé mi sókè because owó ló ṣe kókó. This kind life, pàdí mi, this kind way, I never see you, I need to follow you. Kọ́mọ tí o tóbi má ṣe rán mi níṣẹ́, ọmọ mo máa tẹ́ pamọ́ṣẹ́ níyà. Ṣèbí kémi náà lè lówó láyé mi, ayé yìí máa le. Tí bá wọ industry, kò sẹ́ni tó máa lé mi jáde. So I got to find my way, make enemy no fit cross my way. As for my way, I no dey cross my lane. I wan get this money kí lè gbé mọ́ mi lọ ṣayé ní màlẹ́, ní màlẹ́. When there is no money, my mama always tell me say, ọmọ mi, you gonna make it. Many people dey tell me say, báwọn máa jẹ́ kí n blow now. Ṣebí na money be necessary, ṣebí na money be necessary. Mo fẹ́ lówó ju Dangote, mo fẹ́ lówó ju Ọ̀tẹ́dọ̀lá láyé. Bàbá wa gbé mi sókè because owó ló ṣe kókó. Yeah, owó ṣe kókó, owó ṣe pàtàkì, owó ṣe kókó, owó ṣe pàtàkì, yeye, owó ṣe kókó. Baba God bless my hustle, mo fẹ́ gara nínú hustle. Baba God bless my hustle, mo fẹ́ gara nínú hustle. Mi ò gbọ́ rí parí mi, mi ò gbọ́ rí. Lẹ́lẹ́ talk about mi ò worry. All I want about is money, ṣe bẹ́ẹ̀ ni money bẹ́ẹ̀ ló ń ṣe mí. Gbẹ́ngbẹ́ngbẹ́ kí la fi ń kọ́lé owó, kí la fi ń ralé owó, kí la fi ń ṣàyè owó, kí la fi ń gbọ́mọ owó, kí la fi ń wówó owó. Ah, bóṣogbóṣe kémi rí tèmi ṣe, I must get money lọ́dún yìí o. Ah, owó ló ṣe kókó, díẹ̀ ló ṣe pàtàkì. Tó bá fún mi lówó mi ọlọ́run, mo máa fara kí. I work for the money so that ebi ò ní pa mí. Jẹ́ ká náwó sí gbòòrò, ọgbẹ́ni ká dẹ̀ mú pa mí. I working every day, ṣèbí nítorí owó ni my hustle go pay. Ojú gbogbo yín ló máa ṣe tí màá ra mọ́tò bọ̀gìnì tí màá ti kọ́ ẹ lẹ́yìn. Èmi ò lè rẹ́ ẹni mi, ẹ máa forí gbára yín. When there is no money, my mama always tell me say, ọmọ mi, you gonna make it. Many people dey tell me say, báwo máa jẹ́ kí n blow now? Ṣebí na money be necessary, ṣebí na money be necessary. Mo fẹ́ lówó ju Dangote, mo fẹ́ lówó ju Ọ̀tẹ́dọ̀lá láyé. Bàbá wa gbé mi sókè because owó ló ṣe kókó. Once upon a time, there live a boy wey no get money o. Tó bá dé wọ́n máa fẹ́ mọ̀ mi o. Bàbá lókè ọmọ mọ̀ mi ò mẹ́lò mi o. When I go get money, kò sẹ́ni tó mọ̀. When I go get money, kò sẹ́ni tó mọ̀. Bàbá ṣílẹ̀kùn àánú rẹ̀ fún mi. Dem dey say I no go blow, ṣùgbọ́n àwọn kọ́ lọ́lọ́run. Àṣàdéyẹ ṣe iṣẹ́ lóògùn ṣẹ́. Pàdé mi ò tẹpá mọ́ṣẹ́ ni.
Ṣebí na money be
Ọlákúnlé wẹ̀ sọ pé owó ṣe kókó, owó ṣe pàtàkì.
Mo fẹ́ lówó.
Ó ṣáà ti rí ó pọ́nlẹ̀.
Is Babali Production. Is Babali Production. Is Babali Production. Is Babali Production. Is